Tó pè tako Ọba Ghandi Ọláoyè. Tí ẹ̀ bá gbàgbé, Ọmọọba Muhammed Kabir Ọláoyè ló gbé Ọba Ghandi lọ sí ilé ẹjọ́, tó sì sọ fún ilé ẹjọ́ wípé kò kójú òṣùwọ̀n láti jókòó lórí àpèrè Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Nínú ìdájọ́ ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn lọ́jọ́ Ìṣẹ́gun, ọjọ́ 18 oṣù kejì ní ilé ẹjọ́ ọ̀hún ni ó wọ́gilé gbogbo ẹjọ́ àti gbogbo ẹ̀sùn tí Ọmọọba Kabiru tó fi kan Ọba Ghandi wípé ọba náà kò kójú òṣùwọ̀n láti jókòó lórí àpèrè Ṣọ̀ún títí ìlú Ògbómọ̀ṣọ́. Bákan náà ní ilé ẹjọ́ wọ́gilé ẹ̀sùn míì tí Ọmọọba Kabiru tó pe Ọba Ghandi wípé ojú orí bàbá Ọba Ghandi kò sí ní àbàtà níbi tí wọ́n máa ń sin àwọn ọba tó bá wàjà sí ní ìlú Ògbómọ̀ṣọ́. Ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn tó fòǹtẹ̀ lu ìgbésẹ̀ àwọn afọbajẹ tó yan Ọba Ghandi sórí ipò wípé ọba náà ó kójú òṣùwọ̀n láti jókòó lórí àpèrè àwọn baba ńlá baba rẹ̀. Ṣe bí ipò sùn ní ìṣẹ́wù, bẹ́ẹ̀ ni ipò ọ̀gẹ̀dẹ̀ kò ní run lẹ́sẹ̀ odò láéláé. Lẹ́yìn tó kéde ìdájọ́ rẹ̀ ló tún ta Ọmọọba Kabiru, ó ta á lójì o wípé kó san 500,000 náírà gẹ́gẹ́ bí owó ìtanràn. Ìdájọ́ yìí ó tún fagilé oríṣiríṣi àwọn ìpẹ̀jọ́ tí àwọn tí wọ́n ń bá ọba ọ̀hún du oyè tí ó fagilé o, tó sì ṣàlàyé wípé kí Ọba Ghandi Ọláoyè kó máa jókòó lórí àpèrè àwọn baba ńlá baba rẹ̀ lọ. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ jáde, ẹ̀mú kẹyẹ́ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni màá ti mú ìròyìn eléyìí tó wà o láti inú ẹgbẹ́ òṣèlú PDP. Òun náà ni ìròyìn ọ̀hún ló ti jáde. Níbẹ̀ ni wọ́n ti ń sọ wípé ẹ wo, wọ́n ti mú ẹjọ́ báyìí tí wọ́n jẹ́ ẹjọ́ ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n rojọ́ o lórí ọ̀rọ̀ Sẹ́nitọ̀ Samuel Anyanwu, ẹni tí ó ń pera rẹ̀ tó sì ń sọ̀rọ̀ nígboro ayé pé èmi gan la kọ̀wé àgbà fún ẹgbẹ́ òṣèlú PDP. Wọ́n ní àti àmú ọjọ́ 10 oṣù kẹta gẹ́gẹ́ bí ọjọ́ tí wọ́n jókòó lórí ìgbẹ́jọ́ náà. Wọ́n ní àwọn ìgbìmọ̀ ẹlẹ́ni márùn-ún eléyìí tí ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n gbé kalẹ̀ lábẹ́ ẹni tí ó jẹ́ adájọ́ fún ilé ẹjọ́ ọ̀hún, Ibrahim Salawa. Wọ́n ní ìyí tí ó gbé kalẹ̀ òun náà ni pé wọ́n ti mú ẹjọ́ báyìí tí ilé ẹjọ́ tí ó jókòó lórí ẹjọ́ eléyìí tí ilé ẹjọ́ kò tẹ́milọ́rùn tó dá ní ìpínlẹ̀ Enugu, tí wọ́n fi sọ pé wọ́n ti dá Samuel Anyanwu dúró gẹ́gẹ́ bí akọ̀wé àgbà fún ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Wọ́n ní ilé ẹjọ́ ọ̀hún náà ló gbé jáde wípé ẹ wò, Sunday Ude Okoye òun náà ni ẹni tí ó mọ̀ pé ara rẹ̀ tó sì jẹ́ òun náà ni akọ̀wé àgbà gẹ́gẹ́ bí nínú ẹgbẹ́ òṣèlú PDP. Wọ́n ní ìdájọ́ eléyìí tí ẹni tí ó jẹ́ adájọ́ ìyẹn Ridwan Abdullahi tó gbé kalẹ̀ nílé ẹjọ́ kòtẹ́lọ́rùn, òun náà ni Anyanwu sọ pé ẹjọ́ yìí bí ìgbà tí èèyàn fi ṣègbè ni. Bẹ́ẹ̀ ni Anyanwu náà bá tún tàkọ́sọ́ ló bá ní ẹ̀wọ́, ẹjọ́ tí wọ́n dá nílé ẹjọ́ kòtẹ́lọ́rùn yìí kò tẹ́ èmi náà lọ́rùn, èmi ó sì gbé lọ ọ̀dọ̀ àwọn tí wọ́n jù á lọ jù. Ó ní oṣù tó kọjá yìí òun náà ni Anyanwu ló sì gbé lọ sí ilé ẹjọ́ eléyìí tó gàgà àrájù lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Supreme Court. Wọ́n ní nígbà látìgbà náà ló ti á di pé wọ́n ti ń lọ, wọ́n ń bọ̀, wọ́n ń lọ wájú, wọ́n ń lọ ẹ̀yìn. Wọ́n ní ṣùgbọ́n o, ilé ẹjọ́ gíga báyìí òun náà ni ẹ ti á jó di mímọ̀ wípé ọjọ́ 10 oṣù kẹta ọdún tí a wà nínú rẹ̀ yìí, òun náà ni àwọn fi gbé ìgbẹ́jọ́ yìí tí àwọn fi bẹ̀rẹ̀ lórí ìgbẹ́jọ́ ọ̀hún pé bóyá Anyanwu òun ni akọ̀wé àgbà ni àbí Ude Sunday òun náà ni ó máa tẹ̀ ẹ́ wájú gẹ́gẹ́ bí akọ̀wé àgbà. Ìròyìn ọ̀hún òjò bá ń lọ táyìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ̀ mú wé ìròyìn The Nation léyìí tó jáde fún tàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo sì wà tí mo rí ìròyìn ọwọ́ mi yìí o. Portable ṣàṣùṣẹ̀ ó pariwo lóhùn òkè wípé alárùn ọpọlọ ni òun o, kí ìjọba ìpínlẹ̀ Ògùn kí wọ́n ó jáwọ́, kí wọ́n ó sì sí èékánná lẹ́yìn ọrùn òun. Ìjọba ìpínlẹ̀ Ògùn ní tó fi mọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti kéde wípé àwọn ń wá olórin tàkasúfèé yìí. Ìdí rèé tó fi ní òun mà ní àrùn ọpọlọ, kódà òun ń gba ìtọ́jú lọ́wọ́lọ́wọ́ ní àrò ni o. Gẹ́gẹ́ bó ṣe wí, olórin tàkasúfèé ni tí gbogbo àwọn ènìyàn mọ̀ bí à ń mowó, Habib Òkìkíọlá Badmus ọmọ Ọlálọ́mí ló ti pariwo lóhùn òkè o. Ẹni tí gbogbo ènìyàn mọ̀ sí Portable ṣàṣùṣẹ̀ ó sọ̀rọ̀ lóhùn òkè, ó sì tún sọ ní bòńkẹ́lẹ́. Ó ní iléeṣẹ́ ọlọ́pàá, ẹ fi mí kalẹ̀, òun ní àrùn ọpọlọ o.
Portable ló sọ̀rọ̀ yìí nínú fọ́nrán fídíò kan tó fi léde lójú òpó Instagram rẹ̀ ni ó ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé èmi eléyìí, èmi tẹ̀ ń wòye o. Ó ní òun ní àrùn ọpọlọ. Ó sì sọ nínú fọ́nrán fídíò náà wípé òun sì ń gba ìtọ́jú ní ilé ìwòsàn ìjọba àpapọ̀ tí wọ́n ti ń tọ́jú àwọn tó ní àrùn ọpọlọ, ìyẹn ní Àrò, èyí tó wà ní ìlú Abẹ́òkúta. Gẹ́gẹ́ bó ṣe wí, Portable ṣàṣùṣẹ̀ ní iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti kọ́kọ́ kéde wípé àwọn ń wá arákùnrin ọ̀hún pẹ̀lú bí òun àti àwọn ọmọlẹ́yìn rẹ̀ bí wọ́n ṣe ṣe ìkọlù sí àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ògùn tí wọ́n sì dídùn ìyà aláta ṣúẹ́ṣúẹ́ fún wọn. Iléeṣẹ́ ọlọ́pàá ní àwọn ń wá Portable nítorí òun àti àwọn ọmọlẹ́yìn rẹ̀ ni wọ́n ṣe ìkọlù sáwọn òṣìṣẹ́ àjọ ìpínlẹ̀ Ògùn, tó sì yọrí sí bí wọ́n ṣe dá bàǹtẹ́ ìyà fún àwọn òṣìṣẹ́ ọ̀hún nígbà tí wọ́n fẹ́ ti ilé ọtí tó ti ń ta ọtí pa ní ìlú Ọ̀tà. Iléeṣẹ́ ọlọ́pàá tó sọ wípé Portable àtàwọn ọmọlẹ́yìn rẹ̀ ni wọ́n lo nǹkan ìjà olóró eléyìí tó sì ti tà á sí àgẹ̀rẹ̀ tó ti tà pa sí òfin ilẹ̀ wa. Lẹ́yìn náà làwọn ọlọ́pàá mú àwòrán Portable tí wọ́n sì gbé sí orí ayélujára yìí pé ẹ tí wọ́n sì kébò sí, tí wọ́n sì fi síta wípé àwọn ń wá arákùnrin ọ̀hún o, ẹni tó bá wá wa rí o, ẹ bá wa mú o. Ṣùgbọ́n nígbà tí Portable tí yóò fèsì, ó ní òun ní àrùn ọpọlọ, òun sì ń gba ìtọ́jú lọ́wọ́lọ́wọ́ ní Àrò. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ọ̀hún jáde, ẹ̀yẹ́ wò nínú ẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí ni màá ti mú o. Níbẹ̀ ni ìròyìn ti ń jáde o láti ọ̀dọ̀ ẹni tí ó jẹ́ akọ̀wé àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, George Akume, níbi tí George Akume ti ń jó di mímọ̀ wípé ẹ wo abala ètò ìlera lórílẹ̀‐èdè Nàìjíríà, ojú kan ló wà bí omi adágún kí ìṣèjọba Tinubu kó tó gòróyè. Ẹni tí ó jẹ́ akọ̀wé àgbà sí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè wa Nàìjíríà, Sẹ́nitọ̀ George Akume, òun náà ló mọ̀ ti fojú rẹ̀ léde báyìí wípé ṣe é rí ní ìgbà tí ìṣèjọba ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Ààrẹ Ahmed Bọ́lá Tinubu, nígbà tí ìṣèjọba wọn ò gòróyè, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìdojúkọ òun náà ni àwọn mọ̀ bá ń lẹ̀. Lára àwọn ìdojúkọ eléyìí táwọn bá ń lẹ̀, òun náà ni ìdojúkọ ti àti ìlera eléyìí tó jẹ́ ti ilé ìwòsàn káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà, òun náà ni àwọn bá ń lẹ̀ o. Wọ́n ní ojú kan náà òun ni ó wà nígbà náà bí omi adágún. Akume òun náà ló ń yọjú ọ̀rọ̀ yìí síta nígbà tí ó ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àlejò pàtàkì níbi ètò ìlera eléyìí tí wọ́n gbé kalẹ̀, ìyẹn ní ìlú Àbújá ní ọjọ́ Ìṣẹ́gun. Òun náà ló ti ń sọ̀rọ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bó ti wí, ó ní ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ló jẹ́ pé lára àwọn nǹkan tí ó máa ń wu ààrẹ orílẹ̀-èdè yìí, òun náà ni bí ètò ìlera orílẹ̀-èdè yìí bí ó ṣe wẹ̀wù ọ̀tún tí ó gbé aṣọ ọ̀tún wọ̀. Wọ́n ní gbogbo ìgbà òun náà ni ààrẹ ló sì máa ń ṣe àwọn nǹkan tẹ́ fi mọ̀ pé ó wò kí ètò ìlera. Lára àwọn tó gbé kalẹ̀, òun náà ni Health Transformation Coalition, HTC, eléyìí tí ààrẹ gbé kalẹ̀, tó sì jẹ́ pé bàbá ti buọ́ọ̀lù tí wọ́n sì ń jó di mímọ̀ wípé àwọn àgbáríjọpọ̀ àwọn ilé ìwòsàn lágbàáyé òní àní àwọn jọ fẹ́ fọwọ́sowọ́pọ̀ láti jẹ́ kí ètò ìlera orílẹ̀-èdè Nàìjíríà kó wẹ̀wù ọ̀tun. Ó tún tẹ̀ wájú, ó ní ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà òun náà ló ń jó di mímọ̀ wípé ìlera náà lóògùn ọrọ̀. Òun náà ló fi jẹ́ pé gbogbo nǹkan tí ààrẹ tó ń ṣe lábala ètò ìlera, ẹ rí i pé ó ń gbìyànjú láti jẹ́ kí ètò ìlera orílẹ̀-èdè yìí kó máa tẹ̀ wájú. Gẹ́gẹ́ bó tún ṣe wí, ó ní náà ni ààrẹ ló fi yan ọ̀jọ̀gbọ́n Muhammed Ali Pate gẹ́gẹ́ bí ẹni tí ó máa jẹ́ alábòójútó fún ètò àwọn tó mójútó agbọnnu ti ètò ìlera lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n ní gbogbo nǹkan yìí, òun náà ni ààrẹ ló ń bójútó. Ṣùgbọ́n kókó ọbẹ̀ náà ni pé nígbà ààrẹ ó fi dóróyè, ètò ìlera orílẹ̀‐èdè wa Nàìjíríà ó wà lójú kan, òun náà ni. Ṣùgbọ́n ààrẹ wọ́n ti ń gbìyànjú láti jẹ́ kí gbogbo rẹ̀ kó dùn mú bókùn mú bí ìdodo ẹ̀fọ́. Ẹ jáde ẹ̀ka ìpolówó ọjà wa, ẹ̀ à ń bọ̀. Paul ó ti wà ń kalẹ̀, ẹ kú kalẹ̀.
Ẹgbẹ́ káfíńtà Olúwa.
Ló gbọ́n òkè wò ń ṣayẹyẹ ayẹyẹ àjọ̀dún, wọn ń ṣọpẹ́ fọba òkè tó jẹ́ òun ló gbọ́n lábẹ́ ààrẹ ẹgbẹ́ ní gbogbo Kájọlà kábàtà, alàgbà Délé tó ń jẹ́ Sàláwù. Bákan náà ẹ̀wẹ̀, alága ẹgbẹ́ káfíńtà tòkè o, alàgbà Ezekiel à ń bẹ̀, ó fàwọ òyìnbó ẹgbẹ́ jẹun nípò kò sì fọ́mọ́ à ń bẹ̀ lọ́wọ́. Ó ń gbáwo náà lé Sàláwù Ògidì lọ́wọ́ lọ́wọ́ Ògidì, àwo náà ò ní fàya. Sàláwù Ògidì ó máa bọ́ sípò lọ́jọ́ 22 February oṣù kejì nílé ẹgbẹ́ Olúwa ló gbọ́n kápẹ́ńtà tó ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀ṣì kínní ìṣàkè o. Aago 10 tàárọ̀ ni a wáyé. Àwọn tó kù, wọ́n rántí àwọn àgbà nínú káfíńtà tó kú, àwọn káfíńtà àkọ́kọ́ ní gbogbo gbẹ́ngbẹ́lẹ̀ yìí bíi baba Thomas Adékúnlé, David Bankarere, Joseph Egunjọbí, baba Tẹ́gbẹ̀, Dikin Ake, bẹ́ẹ̀ ni Isaac Alaba Olúwa, baba Lálẹ́kan Agbéniga àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Pásítọ̀ Isaiah Taiwo Ẹ̀yìn Adé lakọ̀wé ẹgbẹ́ o. Akọ̀wé ìgbìmọ̀ àjọ̀dún ni Ọmọjọ́rọ́ Joseph. Ọjọ́ àjọ̀dún, ẹ má gbàgbé o, 22 to 2025 nílé ẹgbẹ́ ní ṣíà láago 10 tòórọ́. Ọmọ òkè o.
Òkè làwà, òkè téńté.
Ẹgbẹ́ ọmọ ìbílẹ̀ Òkè Ò jákèjádò gbogbo àgbáńlá ayé pátá ló ń ké sí gbogbo èèyàn pé kí wọ́n wá, ní pàtàkì jù gbogbo ọ̀dọ́ tó fẹ́ lu, tó fẹ́ là, tó fẹ́ ríbi báwọ̀ láyé, tó fẹ́ kórìíre ó kànkè nípasẹ̀ ìgbìmọ̀ tó rí sọ̀rọ̀ ajé àtìdáṣẹ́sílẹ̀ Òkè Ò Economic and Industrial Committee nípè fi ń dún síbi ètò àpérò ńlá tí wọ́n gbé kalẹ̀ fún gbogbo ará ilé, gbogbo ará oko lábẹ́ àkòrí ìlanilọ́yẹ̀ fún dàgbàsókè ìdáṣẹ́sílẹ̀ àtọrọ̀ ajé Òkè O, creating awareness for industrial and economic development of Òkè O, ní Sátidé lẹ́tọ̀ ọjọ́ 22 oṣù kejì, 22 to 2025, aago 10 tàárọ̀ ní gbọ̀ngàn Òkè O. Ìka tó tọ́ símú la fi ń remú o. Olùsọ̀rọ̀ pàtàkì tó máa bá wa sọ̀rọ̀ ní Professor Jacob Abayemi, ọ̀jìnì ọ̀jọ̀gbọ́n láti Yunifásitì tìbàdàn. Olùsọ̀rọ̀ pàtàkì míì ní Ẹnjìnìà Kọ́láwọlé Adéníjì, aláṣẹ oko Níjì, Chief Executive Officer, Níjì Farms, Ìlérò. Àtúnretí olùsọ̀rọ̀ láti iléeṣẹ́ Friesland Campina Wamco Nigeria Limited, BOI, Bank of Industry, wọn ò ní gbẹ̀yìn. Iléeṣẹ́ ìfowópamọ́ tó ń rí sí ìdáṣẹ́sílẹ̀, bá a ṣe lè rówó ṣiṣẹ́ gidi tá a fẹ́ ṣe níbi ètò yìí. Bákan náà ẹ̀wẹ̀, a ó ṣàfihàn àwọn iṣẹ́ ọwọ́, iṣẹ́ ọnà táwọn ẹni wá ń ṣe tó wúlò tó yáàyè. Àwọn iṣẹ́ bíi kọlọbọ òrí èrò, ọṣẹ dúdú, ọṣẹ ń hó, ìkòkò àmọ̀, ìsásùn àtohun ìdáná alámọ̀ tó jẹ́ nǹkan tiwantiwa pẹ̀lú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àǹfààní ńlá ló wọlé tọ̀ wá wá, ní pàtàkì àwọn ọ̀dọ́ àti gbogbo ọmọ ìlú àtèrò tí ń bẹ lókè o. Ẹ rántí, ẹ má gbàgbé o, Sátidé 22 to 2025 láago 10 tààrọ̀ ní gbọ̀ngàn ìlú wa lókè o, onígbọ̀wọ́ Òkè O Economic and Industrial Committee lábẹ́ àbùradà ẹgbẹ́ ọmọ ìbílẹ̀ Òkè O.
Ẹ káàbọ̀ padà láti ibi tí a ti lọ polówó ntàntà bí òṣèré ẹ̀já máa tẹ̀ wájú nínú ìròyìn. Ẹ kú kalẹ̀.
Ìròyìn wa ìtàn síbẹ̀, ó sì ń tẹ̀ sápá wájú. Àáfàá Abdulrahman afurasí tí wọ́n bá òkú arábìnrin Yétúndé ní ilé rẹ̀ nílùú Ìlọrin, wọ́n ti fi ojú òun àti àwọn tí wọ́n jọ ṣiṣẹ́ láabi ọ̀hún, wọ́n ti fi ojú wọn ba ilé ẹjọ́ o. Ìwé ìròyìn Punch ó Punch ẹ̀ jáde o. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara ti gbé àáfàá Abdulrahman Bello, afurasí tí wọ́n bá òkú akẹ́kọ̀ọ́bìnrin Yétúndé Lawan Afusa ní ilé rẹ̀ ní ìlú Ìlọrin. Wọ́n ti fi ojú wọn ba ilé ẹjọ́ ní àná ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 18 oṣù kejì ọdún 2025 tí a wà yìí. Abdulrahman àtàwọn mẹ́rin míì tí wọ́n jọ pawọ́pọ̀ ṣiṣẹ́ láabi yìí ni wọ́n ti fi ojú wọn ba ilé ẹjọ́. Ẹ̀sùn ìpànìyàn ni wọ́n sì fi kàn wọ́n. Ìgbẹ́jọ́ náà bẹ̀rẹ̀ ní nǹkan bíi aago 11 òwúrọ̀ ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 18 oṣù kejì ní ilé ẹjọ́ májísírèètì tó wà ní ìdojúkojú ilé ẹjọ́ gíga ní ìpínlẹ̀ Kwara. Lásìkò tí ìgbẹ́jọ́ náà tó bẹ̀rẹ̀ ní onídàájọ́ SB Mohammed ó ṣàfihàn àwọn afurasí ọ̀hún, tó sì tún ka gbogbo ẹ̀sùn ìpànìyàn àti àwọn ẹ̀sùn míì tí wọ́n fi kàn wọ́n. Adájọ́ Mohammed ó sọ yìí pé ọjọ́ 6 oṣù kẹta ọdún 2025 tí a wà yìí ní ìgbẹ́jọ́ ọ̀hún yóò bẹ̀rẹ̀ ní pẹrẹu, tó sì pàṣẹ ní wàràǹṣeṣà yìí pé kí wọ́n kó gbogbo àwọn afurasí yìí, kí wọ́n kó wọn lọ sí ọgbà àtúnirọ tó wà ní Òkè Kúrá ní ìlú Ìlọrin. Lásìkò tí ó ń bá àwọn oníwèé ìròyìn sọ̀rọ̀, ó ṣàlàyé pẹ̀lú àbúrò bàbá ọmọ tí wọ́n ṣekú pa, Ọ̀gbẹ́ni Síkírù. Ó sọ wípé àwọn ọlọ́pàá wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé afurasí náà, ìyẹn Abdulrahman, ó ti mú àwọn lọ sí agbègbè Oko Olówó ní ìlú Ìlọrin, níbi tí wọ́n ti rí ẹ̀yà ara arábìnrin ọ̀hún bíi itan àti àwọn nǹkan inú. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé afurasí ọ̀hún kò tí ì jẹ́wọ́ ibi tó ta àwọn ẹ̀yà ara yòókù sí. Ọ̀gbẹ́ni Síkírù ó wá pè fún ìdájọ́ òdodo láti lè dènà gbogbo irúfẹ́ àwọn ìwà láabi yìí lọ́jọ́ iwájú. Nígbà tí emir tó ń bá àwọn ènìyàn sọ̀rọ̀, èyí tó jáde láti ẹnu agbẹnusọ emir ọ̀hún, Abdulazeez Arówóná, ó ṣàlàyé wípé o emir ó ti kìlọ̀, bẹ́ẹ̀ ni ó ti fi ohùn léde, ó sì ti tún gbé àwọn ìgbìmọ̀ kan dìde tí yóò máa lọ láti ojúlé dé ojúlé, láti ìlú dé ìlú àti àdúgbò dé àdúgbò àti ìletò dé ìletò, wípé àwọn àáfàá alápámáṣiṣẹ́ kí wọ́n wá iṣẹ́ kan ṣe. Bẹ́ẹ̀ tó bá jẹ́ pé iṣẹ́ Ọlọ́run ọba Allah ni wọ́n fẹ́ jẹ́, kí wọ́n ó jẹ́ iṣẹ́ ọ̀hún láláì ní máa hùwà tí ó tàbùkù àwọn àáfàá gidi, kí gbogbo àwọn àáfàá kí wọ́n wá iṣẹ́ kan ṣe yàtọ̀ sí à ń fi iṣẹ́ tí kò bójúmu à fi ń bojú, gẹ́gẹ́ bí ìwé ìròyìn ọ̀hún bó ṣe jábọ̀ rẹ̀. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ ẹ̀mú kẹyẹ́ ò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni màá ti gba ìpínlẹ̀ Ondo lọ, níbi tí ẹnìkan eléyìí tí wọ́n sọ, wọ́n ní ó sọ ọ̀rọ̀ kò bákùngbé ìyẹn sí gómìnà Lucky Ayédàtiwà náà ni wọ́n ní wọ́n ti fi ojú rẹ̀, wọ́n ti fi ba ilé ẹjọ́ báyìí. Arákùnrin kan ẹni ọdún 53, ìyẹn agbẹjọ́rò náà ni bàbá eléyìí tí a ń sọ yìí, arákùnrin Wálé Ọmọlẹ́gbọ́n Òdúṣọlá, òun náà ni wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ní ẹ ti fi ojú rẹ̀ ba ilé ẹjọ́ májísírèètì eléyìí tí ó ń fìdí kalẹ̀ sílùú Àkúrẹ́. Kí ni wọ́n ní ó ṣe? Wọ́n ní ó sọ̀rọ̀ eléyìí tí ò bá kùn gbé ìyẹn sí gómìnà eléyìí tí ó wà lóróyè, tó sì ń lo ojú òpó ayélujára rẹ̀ tí ó fi ń sọ̀rọ̀ ọ̀hún sí gómìnà Olúṣọlá náà ni wọ́n jó di mímọ̀ wípé ó lo ojú òpó Facebook rẹ̀, níbẹ̀ ni ó ti ń sọ̀rọ̀ eléyìí tí ò dáa, tó fi ń jó di mímọ̀ wípé gómìnà ó fi ipò rẹ̀ ó fi sílẹ̀, kò ṣe nǹkan tí àwọn ará ìlú tí ń fẹ́. Wọ́n ní ọ̀rọ̀ yìí náà ni Odùṣọlá sọ, tó sì tún sọ àwọn ọ̀rọ̀ míì, àwọn ọ̀rọ̀ míì eléyìí tí kò bá kùn gbé tó jáde nínú ìwé ìròyìn. Wọ́n nígbà tí ó sọ̀rọ̀ ọ̀hún, òun náà ni wá kà á ẹ̀sùn mẹ́ta gbáǹkọ́-gbáǹkọ́, òun náà ni wọ́n kà sí lẹ́sẹ̀ nílé ẹjọ́. Wọ́n ní ìwọ arákùnrin Wálé Ọmọlẹ́gbọ́n Odùṣọlá, ní ọjọ́ 7 oṣù kejì ọdún tí a wà yìí ní déédéé aago 2 ọ̀sán, òun náà ni wọ́n gbé ẹjọ́ rẹ̀ wá o, wípé ìwọ gẹ́gẹ́ bí ẹnìkan ó ń sọ̀rọ̀ eléyìí tí ò bá kúngbé, tó sì ń sọ̀rọ̀ burúkú burúkú ìyẹn sí gómìnà eléyìí tó jẹ́ ti ìpínlẹ̀ Ondo, ọlọ́lá jùlọ Lucky Orímisàn Ayédàtiwa, látàrí wípé o lo ojú òpó Facebook rẹ̀, òun náà ni òfin sọ̀rọ̀ eléyìí tí ò sì dáa, tó jẹ́ pé eléyìí ó wà nínú ìjìyà eléyìí tí ó yẹ kí wọ́n fi jọ́. Wọ́n ní ìwọ Wálé Ọmọlẹ́gbọ́n, lọ́jọ́ kan náà bákan náà iná ni ó tún jẹ́ di mímọ̀ wípé ìṣèjọba ẹni tí ó wà lóróyè gẹ́gẹ́ bí gómìnà Lucky Orímisàn Ayédàtiwa wípé kò ṣiṣẹ́ eléyìí tí àwọn ará ìlú tí wọ́n pè fún, eléyìí tí wọ́n ní kó wá ṣe ní ẹjọ́ kejì eléyìí tí wọ́n kà sí lẹ́sẹ̀ nù. Wọ́n ní ẹjọ́ kẹta eléyìí tí wọ́n kà sí lẹ́sẹ̀, òun náà ni pé wọ́n ló tún dọ̀rẹ́ ìkọ̀kọ̀ pẹ̀lú ẹni tí ó jẹ́ mínísítà fún kọmíṣánná fún ètò òṣùná nípínlẹ̀ náà, arábìnrin Wùmí Isaac. Nítorí bẹ́ẹ̀ ó ní òfin sọ̀rọ̀ búkúbúkú ìyẹn sí ìṣèjọba. Ẹ̀sùn mẹ́tẹ̀ẹ̀ta eléyìí tí wọ́n kà sí ní ẹsẹ̀ náà nu, wọ́n wá ní ó jẹ̀bi o àbí o kò jẹ̀bi. Òun náà ni bàbá Wálé ó ní òun ò jẹ̀bi o pẹ̀lú àlàyé. Wọ́n ní gbogbo ọ̀rọ̀ yìí òun náà ní lọ ní bọ̀ ní lọ ní bọ̀ níbo ya. Wọ́n wá sún ẹjọ́ ọ̀hún sí ọjọ́ 25 oṣù karùn-ún ọdún tí a wà yìí, wípé ẹjọ́ náà ní ìgbẹ́jọ́ yóò tún máa tẹ̀ wájú. Ìwé ìròyìn Nigerian Tribune olókọ̀ròyìn ọ̀hún tẹ́ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo rí ìròyìn yìí o. Ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ ọmọlúàbí ni ìròyìn yìí sì ti jáde wá o. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ènìyàn mẹ́fà ni ó ti gba ìkúrújẹ lọ́wọ́ ẹbọra níbi ìjà òṣèlú tó wáyé ní ìpínlẹ̀ náà o. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, wọn ò sùn bẹ́ẹ̀ ni wọn ò wò ó láti dá àlàáfíà padà sí gbogbo àwọn agbègbè tí ìṣẹ̀lẹ̀ làlúrí tó ti ṣẹlẹ̀, tí ó sì ti di gbódò oró sọ, tí kinní ọ̀hún tó sì ti mú ẹ̀mí ènìyàn mẹ́fà lọ o, gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n fi léde ní ibi ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde ọ̀hún tí wọ́n fi léde ní àná ọjọ́ Ìṣẹ́gun láti ọwọ́ agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá Yẹ́misí Ọ̀pálọ́lá.
Ọ̀pálọ́lá ni ó bá gbogbo àwọn tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ ló bá wọn kẹ́dùn, tó sì ṣàlàyé wípé kọmíṣánná ọlọ́pàá Mohammed Abba ó ti fi dá àwọn ènìyàn lójú wípé iṣẹ́ ìwádìí èyí tó pójú owó àti èyí tó yè koro ní iléeṣẹ́ ọlọ́pàá yóò ṣe o láti nawọ́ mú gbogbo àwọn kọ̀lọ̀rọ̀ sí àdúgbò tí wọ́n wà ní abẹ́ ìṣẹ̀lẹ̀ làlúrí yìí, tí gbogbo wọn yóò sì jó lamba pa ní iwájú òfin. Gẹ́gẹ́ bó ṣe wí, ó ní àwọn ènìyàn mẹ́fà ni wọ́n ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra, tí gbogbo wọn sì ti wà ní ilé ìwòsàn, tí ó sì ń rọ àwọn ará ìlú wípé ẹ̀yin ará ìlú, à ń bẹ̀ yín o, ẹ farabalẹ̀, ẹ fún àwọn ọlọ́pàá ní ààyè, ẹ jẹ́ kí wọ́n ó ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́ àti gẹ́gẹ́ bí iṣẹ́ tí wọ́n yàn láàyò. Bẹ́ẹ̀ ni a fi ń dá yín lójú wípé àlàáfíà tó péye yóò padà sí gbogbo àwọn agbègbè yìí, ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣiṣẹ́ wa o, á sì fi páńpẹ́ ọba á fi mú gbogbo àwọn kọ̀lọ̀rọ̀ sí àdúgbò tí wọ́n lọ́wọ́ nínú gbogbo àwọn ìwà làlúrì yìí, á fi páńpẹ́ ọba mú wọn, á sì fi ojú wọn gbó òfin, kódà ata òfin yóò kó sí wọn nímú gẹ́gẹ́ bó ṣe wí o. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde, ẹ̀mú kẹyẹ́ ò níbẹ̀.
Bí ó ṣe ẹ̀já dé ẹ̀ka ìpolówó ọjà wa, ẹ kú kalẹ̀. Ẹ má bínú, ẹ̀já máa tẹ̀ ẹ́ wájú bóyá tí àwọn ọlọ́wọ́ bọ́tìnì wa tí wọ́n bá ṣe tán tí wọ́n sọ tí wọ́n fi nǹkan ọ̀hún síta, wọ́n ó jẹ́ kí a mọ̀ padà. Nínú ìwé ìròyìn Vanguard, òun náà ni ìròyìn eléyìí ló wà o. Níbẹ̀ ni Àtíkù ló ti ń sọ̀rọ̀ sí ìṣèjọba Tinubu látàrí rògbòdìyàn eléyìí tí ó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun lórí ọ̀rọ̀ ìjọba ìbílẹ̀ kò ṣèjọba ìbílẹ̀. Ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Àtíkù Abubakar, òun náà ni ó mọ̀ ti bu ẹnu àtẹ́lù bí ìṣèjọba lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress eléyìí bí wọ́n ṣe ń ṣe, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Èkó àti ìpínlẹ̀ Ọ̀ṣun. Àtíkù òun náà ló sọ̀rọ̀ wípé wàhálà àti rògbòdìyàn eléyìí tí ó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun yìí látàrí ètò ìdìbò sí ìjọba ìbílẹ̀ eléyìí tó ń bọ̀, eléyìí tí ó ń bọ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ọ̀hún, wọ́n ní ẹ wò ó, bí ìgbà tó jẹ́ pé ẹgbẹ́ òṣèlú APC wọ́n fẹ́ mú un dandan wípé àwọn làwọn gbúdọ̀ wà ní ìjọba, òun náà ní tó fà á. Ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ ọ̀hún, nígbà tí ó máa sọ̀rọ̀ lójú òpó ayélujára X rẹ̀ ìyẹn ní àná òde yìí, níbẹ̀ ló ti ń jó di mímọ̀ wípé ìṣèjọba ààrẹ eléyìí tó wà lóde yìí, wọ́n sì ń wò tí wàhálà ó fi ń ṣẹlẹ̀ báyìí, tí àwọn èèyàn tí wọ́n sì fi ń jà, tí wọ́n fi ń da gbogbo àwọn ìjọba ìbílẹ̀ tó tó 30 níye eléyìí tí ó wà ní ìjọba ìbílẹ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n sì fi ń dàrú. Wọ́n ní ẹ wò ó, ó ti dàbí ìgbà tó jẹ́ pé ìṣèjọba APC inú wọn ń dùn fún nǹkan tó ṣẹlẹ̀, kò sì tí nǹkan kan tó lè jẹ́nu wọn máa dùn bí ó ṣe pé ó ń wù wọ́n o kó jẹ́ pé àwọn náà ni wọ́n gòróyè tí wọ́n sì máa tẹ̀ ẹ́ wájú gẹ́gẹ́ bí ìṣèjọba ìjọba ìbílẹ̀ nípínlẹ̀ náà. Wọ́n ní gbogbo tí wọ́n sì ń ṣe òun náà ni kí wàhálà kó lè ṣẹlẹ̀ látàrí bí ètò òṣèlú, pàápàá jùlọ sí ìjọba ìbílẹ̀ eléyìí tó ń bọ̀ ní ìpínlẹ̀ náà, kó má ba rẹ́sẹ̀ walẹ̀. Wọ́n ní kò sì ní sí gbogbo nǹkan tí wọ́n bá lè fà, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun wọn ó dájú pé àwọn ṣe ètò ìdìbò ọ̀hún tó sì kẹsẹ̀ járí, kó sì kankan tí ẹgbẹ́ òṣèlú náà tí wọ́n lè ṣe. Ẹ wo ìwé ìròyìn Vanguard, òun ló kọ̀ ròyìn ọ̀hún kó tó di pa àmọ́ tẹ̀ wájú. Ẹ̀já tún dé òkè lọ́hùn, ẹ kú kalẹ̀, Paul ti ṣe tán.
Tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Ọlọ́run Babalọ́lá sì wà síbẹ̀. Ìsọjí ọlọ́jọ́ 7 èyí tí ìjọ Christ Apostolic Church Orí Òkè Àṣẹ àti Agbára ti ìlú Ìgàngán gbé kalẹ̀, èyí tí ó bẹ̀rẹ̀ ní ogúnjọ́ oṣù kejì di ọjọ́ 28 oṣù kejì ọdún tá a wà yìí, níbi tí a ti máa jẹ àǹfààní ìlera ọ̀fẹ́, àyẹ̀wò ọ̀fẹ́, oògùn gbígbà lọ́fẹ̀ẹ́ èyí tí ìjọ yìí gbé kalẹ̀ fún àǹfààní gbogbo ènìyàn, èyí tí ó bẹ̀rẹ̀ ní ìlú Ìgàngán ní agbo ilé Babamọgbà, àdójúkọ Ẹ̀tọ́ Bábà, Òkèọlá nílùú Ìgàngán ní dédé aago 5 ìrọ̀lẹ́. Ẹ wá kájọ jẹ ìgbádùn Ìlera àti ìwòsàn ọ̀fẹ́ yìí, Ọlọ́run Babalọ́lá yóò sì bá ayé ẹnìkọ̀ọ̀kan wa pàdé. Ẹ wá o, ó wà fún gbogbo ènìyàn. Ìlera ọ̀fẹ́, oògùn ọ̀fẹ́ ní agbo ilé Babamọ́gbà ní ìlú Ìgàngàn. Ẹ wá, Jésù lolúwa.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Ìròyìn wa kò ì tán síbẹ̀ o, ó sì ń sún sápá wájú. Olùṣọ́ àgùntàn ìjọ Kátólíìkì kan ní ìpínlẹ̀ Anambra ó lu olùkọ́ tó ń kọ́ àwọn ọmọ lẹ́kọ̀ọ́ nínú ilé ẹ̀kọ́ ọgbà títí Kátólíìkì ọ̀hún. Ó lu olùkọ́ ọ̀hún àlùfàtì ni o. Kí ló ṣẹlẹ̀? Ọ̀rọ̀ rèé o. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ọ̀hún jáde o. Àwọn aláṣẹ àti gbogbo àwọn olùdarí títí ìjọ Kátólíìkì tó wà ní Anambra ni wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí àti ọ̀nà láti wá fín ìdí kókó nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin olùṣọ́ àgùntàn kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Reverend Jude, tí ó jẹ́ olùṣọ́ àgùntàn àgbà, pẹ̀lú ìyá kan tó jẹ́ opó tó jẹ́ ẹni 50 ọdún, tí wọ́n sọ yìí pé Reverend Father yìí ó lu arábìnrin náà débi tó fa etí rẹ̀. Kí ló ṣẹlẹ̀? Lánàá ni ìròyìn yìí jáde o, tí ìròyìn náà tó sì bọ́ sí orí ayélujára, tí púpọ̀ àwọn ènìyàn tí wọ́n sì ti ń sọ púpọ̀ lọ́rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ yìí. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní wípé àwọn olùkọ́ tí wọ́n ń kọ́ àwọn ọmọ lẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ tó jẹ́ titi àwọn Kátólíìkì yìí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Angel Primary School tó wà ní inú ọ̀kan lára àwọn ọgbà tó jẹ́ titi ilé ìjọsìn titi ìjọ Kátólíìkì, wọ́n ní àwọn olùkọ́ yìí ni wọ́n ṣàdédé ṣe ìpàdé tí wọ́n sì ń fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ nínú yàrá ìkẹ́kọ̀ọ́ yìí pé pẹ̀lú bí nǹkan ṣe wọ́n yìí, ó mà yẹ kí àwọn aláṣẹ kí wọ́n fi owó kún owó oṣù wa. Ó sì yẹ bẹ́ẹ̀ o. Á ṣe ìtẹ́pẹpẹ rẹ̀ sí iwájú àwọn aláṣẹ láti jẹ́ kí wọ́n mọ̀ wípé nǹkan tí wọ́n lásìkò yìí, á sì ń béèrè fún ẹ̀kúnwó, kí wọ́n bá wa fi ẹ̀kúnwó, kí wọ́n bá wa fi owó kún owó oṣù wa. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn yìí bó ṣe jábọ̀ rẹ̀, wọ́n ní ìgbà tí àwọn olùkọ́ yìí àti ẹni tó jẹ́ ọ̀gá wọn tó jẹ́ arábìnrin tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ikeonra yìí, òun ni wọ́n sọ yìí pé ó jẹ́ ọ̀gá wọn ní ilé ẹ̀kọ́ yìí, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣe ìpàdé lọ́tún, ṣe ìpàdé lọ́sì. Wọ́n ní ṣàdédé ní Reverend Father ló bá mú ẹgba lọ́wọ́ tó sì já wọ inú kíláàsì tí wọ́n ti ń ṣe ìpàdé. Wọ́n ní ọ̀dọ̀ ẹni tó jẹ́ ọ̀gá wọn tààrà ló gbà lọ o, tó sì bẹ̀rẹ̀ sí ní fún ìyá ọ̀hún ní ẹgba. Ó fún lẹ́gba débi wípé oríṣiríṣi àpá ló wà ní ara rẹ̀, débi wípé arábìnrin ọ̀hún ó fa etí tó sì mú eré o. Àwọn ènìyàn wọ́n ní bí ó ṣe ń sáré lọ ní Reverend Father ló tún fún ní ẹgba, àpá lóríṣiríṣi ló wà ní ara rẹ̀. Àwọn aláṣẹ ní ilé ẹ̀kọ́ náà tó fi mọ́ àwọn aláṣẹ ní inú ìjọ Kátólíìkì ni wọ́n ti gbé àwọn ìgbìmọ̀ olùwádìí kalẹ̀ láti ṣe ìwádìí nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí o, tó fi di wípé Reverend Father ó ń lo ọ̀gá ilé ẹ̀kọ́. Ẹ fẹ́ wò ó, ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde o, ẹ̀mú kẹyẹ́ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune ní ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni ìròyìn ti gbé o wípé iná náà ni ó mọ̀ sọ́sẹ̀ ìyẹn ní àwọn ṣọ́ọ̀bù tajà kan ní ìlú Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀yọ́. Òun náà ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló ti ṣẹlẹ̀. Wọ́n ní agbègbè Kóṣòbò ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ní ìlú Ọ̀yọ́ gangan, òun náà ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló ti ṣẹlẹ̀ láfẹ̀mọ́jú àná òde yìí. Òun ní ẹ sọ pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló ṣẹlẹ̀ ní déédéé aago 2 òwúrọ̀, ìyẹn lóru. Òun náà ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ó ṣẹlẹ̀. Wọ́n ní kò sí nǹkan tó fà á bí ó ṣe pé iná eléyìí tí wọ́n mú dé, tó sì jẹ́ pé àwọn iná tí máa ń tàn rànmọ́rànmọ́, òun náà ní ẹ mú dé o. High voltage electricity surge, òun náà ni wọ́n sọ pé ó fà á. Wọ́n sọ pé àwọn ilé ìtajà eléyìí tí ó wà ń bẹ̀, òun náà ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló mọ̀ ti ṣẹlẹ̀, tó sì jẹ́ pé àwọn tí wọ́n ní ṣọ́ọ̀bù tó wà ń bẹ̀, àwọn ṣọ́ọ̀bù eléyìí tí ó tó 18 níye, òun ló wà ń bẹ̀, ṣùgbọ́n mẹ́jọ òun náà ní ọwọ́ náà ọ̀hún ló bà. Ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà fún iléeṣẹ́ panápaná ìyẹn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Akínyẹmí Akínyìnká, òun náà ló sọ̀rọ̀ òun o, tó sì jẹ́ ó di mímọ̀ wípé lójú ẹsẹ̀ eléyìí tí àwọn ti gba ìpè, ó ní àwọn akẹgbẹ́ àwọn ni wọ́n ti kóra wọn tí wọ́n sì gbabẹ̀ lọ, tí wọ́n sì débẹ̀, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí nípa Iná ọ̀hún. Wọ́n ní ní àfẹ̀mọ́jú òun náà níṣẹ̀lẹ̀ ọ̀hún ló ṣẹlẹ̀ nígbà tí ẹni tí ó léwájú àwọn panápaná ọ̀hún, Oyèdèjì, nígbà tí ó mọ sọ̀rọ̀, ó ní ojú ẹsẹ̀ táwọn ti débẹ̀ náà làwọn ti bẹ̀rẹ̀ sí ní pa iná ọ̀hún, tó sì jẹ́ pé aago 7 ó kù ìṣẹ́jú 9 láàárọ̀ òun náà ni àwọn tó padà sí ibùba tàwọn tó jẹ́ ọ́fíìsì tàwọn, tí Ọlọ́run sì ti jẹ́ kí ó mọ́ jù bó ṣe jù yan lọ. Wọ́n nínú àwọn ṣọ́ọ̀bù eléyìí tó jẹ́ 18 tó wà ń bẹ̀, mẹ́jọ péré òun náà ni olùgbàdì ìjàmbá iná ọ̀hún. Kí Ọlọ́run kó ṣàánú ẹni. Ìwé ìròyìn Nigerian Tribune ló kọ ìròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn PM ni mo rí ìròyìn yìí o. Àwọn dókítà alábẹ́rẹ́ ní ilé ẹ̀kọ́ṣẹ́ òyìnbó èyí tó wà ní ìlú Ìbàdàn, UCH, ni wọ́n ti ṣẹ́wélé ìyanṣẹ́lódì wọn o, èyí tí wọ́n ti gùn lé láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn. Nínú ọ̀rọ̀ kan èyí tí ó gba orí ayélujára, èyí tó jáde láti ọwọ́ akọ̀wé àgbà fún àwọn ilé iṣẹ́ tí ó ń rí sí ìtọ́jú ọmọnìyàn ọ̀hún, UCH, ìyẹn Dókítà Uthman Adédèjì, ó fi ọ̀rọ̀ yìí léde tó sì ṣàlàyé wípé àwọn ti ṣẹ́wélé ìyanṣẹ́lódì àwọn o, nítorí ìgbà tí iléeṣẹ́ apínnáká títí ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ti so iná àwọn padà ni àwọn ti ṣẹ́wélé ìyanṣẹ́lódì ọ̀hún, tí iṣẹ́ àwọn tó sì ti ń lọ ní pẹrẹwu belenja ní ìròyìn ọ̀hún bá dé. Ẹ fẹ́ wò, ìwé ìròyìn PM ló kọ ẹ̀yẹ́ wò nínú ẹ̀.
Nítorí àkókò wa, ẹ̀já súnmọ́ ẹ̀yìn ará ilé. Ó dàbí pé àkànṣe ìpolówó ọjà kan wà tí aago 8 tó bá ti lò. Ẹ̀já fi àkókò yìí ká fi súnmọ́ ẹ̀yìn ará ilé. 07047700064. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀, ọkọ yín bílẹ̀ tí ń pè.
Matthew Pius láti oríta
Ẹ káàárọ̀, Mr.
Ẹ káàárọ̀ o.
Matthew.
Ẹ kú ètò.
Ọlọ́run ló ń ṣètò.
Yes, sir.
Ọ̀rọ̀ tí Reverend Father tó na obìnrin yẹn mo fẹ́ dá sí.
Ẹ dá sí i.
Ẹ tí ó sọ fún wọn ni wọ́n ti gbé àwọn olùwádìí jáde. Tó bá ṣe wádìí yẹn, tó bá gbé bẹ́ẹ̀ náà lọ bá dé lóòótọ́, jẹ́ pé nǹkan ta sí lọ́pọlọ, wọ́n gbé lọ sí wọ́n ti ń yí ọpọlọ wò. Wọ́n lè ká ní pé nǹkan kan ta sí lọ́pọlọ tó fi lè mú tó fi lè máa ná ìyá òun yà, tó sì jẹ́ ìyàwó ń yàwó náà pẹ̀lú. Ó lòdì sófin.
Ó dà.
Then èyí tó sì kejì rẹ̀ ni pé èmi gẹ́gẹ́ bí ẹnìkan mi ò gbádùn yín láàárọ̀ yìí o.
Ok, kí lẹ rí?
Mo ti máa ń gbádùn yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n tààrọ̀ yìí, ah, ó ti
Kí lẹ rí?
Kí ló ṣẹlẹ̀ o?
Abẹ́rẹ́ ìdárayá tẹ́ ẹ máa ń fún wa, ọ̀gá abẹ́rẹ́ kan bẹ̀ tó kí tó bá ti fún wa láàárọ̀ báyìí, ara wa ó túká.
Ẹ báwo èèyàn yín náà ló sọ pé ẹ àwàdà ti pọ̀ jù.
Bó ṣe bá wà nìyẹn.
Sílé láàárọ̀ yìí. Ẹ wo, ẹ má àwọn tó láwàdà pọ̀ yẹn, ẹ má dá wọn lóhùn. Àwa kan bẹ tó pé tó bá ti jù sí wa lára báyìí, tó bá ti fún wa lábẹ́rẹ́ yẹn, yóò túká.
Ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ọ́ ní ẹ̀gbà ẹlẹ́gbà.
Ẹ jẹ́ kó túká rárá.
Ẹ ṣé o.
Ẹ jọ.
Ẹ ṣé.
Ẹ ṣé o.
07047700064, 07047700064, 070477000. Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ẹ kú ètò.
Ẹ káàárọ̀, ọkọ yín bílẹ̀ tí ń pè yìí o.
Ọba Adéwálé láti ìlú Ìmìíràn ni.
Yes sir, à ń gbọ́ yín sir.
Ẹ káàárọ̀ sá o.
Ẹ̀yìn ayé yín ò ní bàjẹ́ jàre.
Àmín o.
Ọ̀rọ̀ tọkùnrin yẹn sọ, òdodo ọ̀rọ̀ ni, ṣùgbọ́n ọ̀nà òun lágbàtà èkó ayé já. Mo ti ń pe nọ́mbà yín bí àti oṣù tó kọjá lọ sí ọ̀wọ́lé rárá. Àwọn èèyàn wa aláìníkẹ́lọ́rùn ni wọ́n. Ìròyìn tẹ́ǹkà lè kí n tún ayé ẹlòmíì ṣe, àwàdà tẹ́ ń ṣe ní tún ayé ẹlòmíì ṣe ni òjẹ́ ẹlòmíì ò ti kú. Ẹ má yẹn tọ́ ti tàwọn tó ní ẹ má sọ̀rọ̀ àwàdà lórí rédíò mọ́, ẹ dákun torí Ọlọ́run.
Ẹ ṣé o.
Ẹ ṣeun. Èwo a lè fẹ́ dá sínú ìròyìn?
Lórí ti Reverend Father yẹn, ẹ wo ọ̀dà nípa nǹkan ṣe é o, bí nǹkan ò bá ṣe é nìkan ẹ kó náà ẹ bó ti náà yẹn. Wọ́n lọ ṣe àyẹ̀wò rẹ̀ bọ́kùnrin yẹn ti sọ yẹn ní o.
Ẹ dà.
Ẹ ṣé o.
Ẹ ṣeun. Ẹ ṣeun gan sir. 07047700064, 0704770006. Hello, ẹ káàárọ̀.
Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, Orúkọ yín o.
Yes sir. Manager Àríkẹ́fù ti ìlú Ìlérò.
Ẹ káàárọ̀, ẹ mọ̀ kọjọ́ mẹ́ta.
Ẹ káàbọ̀ sórí ètò.
Yes sir.
Yes sir.
Ẹ dákun, àwàdà yóò pọ̀jù.
Ẹ ṣáà ní dá sí ròyìn láàárọ̀
Sáwàdà lẹ fẹ́ mẹ́nubà láàárọ̀, ìròyìn ní a sí ojú òpó kalẹ̀ fún.
Ẹ ní dá sí ròyìn, ẹ dá sí ròyìn, ẹ má worry.
Hello, rẹ́fẹ́ pásítọ̀ tó lu akẹ́kọ̀ọ́, tó lu olùkọ́ yẹn, tó lu akẹ́kọ̀ọ́ yẹn ni yóò ṣe dáadáa tó. Ọlọ́run láàánú wa o.
Àmín o.
Ṣùgbọ́n àwàdà yóò pọ̀jù, àwàdà yẹn lèmi fẹ́ dá.
Ẹ ṣé o. Lójú òpó ayélujára, Alága Saheed, wọ́n ní ẹ kú ètò, Ọlọ́run á máa fún yín ṣe.
Ẹ ní dá sí ìròyìn.
Ìtìsí olóore ọlọ́jọ́ ìbí Olúwaṣeun, wọ́n ní good morning. Ismail Mumin, wọ́n ní ẹ kú ètò.
07047700064. Ẹ já gbé ìpè bóyá bíi méjì àbí mẹ́ta sí i kí a fi bọ́ sí abala ẹ̀ka ìpolówó ọjà.
Hello, ẹ káàárọ̀.
Ẹ̀lú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Ètò ọmọọba arílẹ̀ṣeré ni òun látòkè.
Láti lókè, ẹ káàárọ̀ sà.
À ń gbọ́ yín Sà, ọmọọba Aríléṣeré.
Ẹ̀hún ọ̀rọ̀ tí adíje dupò lápò òṣèlú PDP ni mo fẹ́ dá sí yẹn, àsìkò àsìkò.
Naam, à ń gbọ́ yín sà.
Kí ló dé tó jẹ́ pé àṣìṣe ààrẹ tòní ni àwọn máa ń rí ní gbogbo ìgbà? Táwọn gan bá wà ní orípò yìí, ṣé kò sí àpótí nǹkan kan táwọn náà lè ṣe tó lè dàbí ìkọ̀kan tí ó jẹ́ nǹkan tí ó fi wá jẹ́ pé gbogbo ìgbà àṣìṣe ààrẹ tó wà lórípò àwọn máa rí? Sáàrẹ yóò ṣe nǹkan kan tí àwọn lè fi gbóríyìn fún rí? Jẹ̀sẹ́ni tó lérìn torí òní mí àti ìgbà púpọ̀ àbúkọ́ kan ò fi ààrẹ tó wà ń bẹ̀lẹ̀ ó ṣe ipò tiẹ̀. Ọlọ́run bá kọ́ pé orí ìgbà wọn náà débẹ̀, táwọn náà bá débẹ̀ wọ́n ṣe tiwọn náà. Ọlọ́run ò ní jẹ́ kí Nàìjíríà bàjẹ́.
Àmín.
Ẹ ṣé o. Nígbà ẹ já gbé ìpè ọkàn sí i ká bọ́ sí abala eléyìí tí abala ẹ̀ka ìpolówó ọjà, 070477064. Hello, ẹ káàárọ̀.
Ẹ̀rọ ẹ káàárọ̀. tí kò ní bàjẹ́ o.
Yes, sir. Àmín o.
Àmín o.
Wálé ọmọ olówó aṣí látàjí Kingdom lókè o.
Ẹ káàárọ̀, Wálé ọmọlówó aṣí.
Tí àwọn ọlọ́pàá láwọn ṣe ìwádìí nípa àwọn tó ṣiṣẹ́ tó ń ṣe ní Ògbómọ̀ṣọ́ Ọ̀ṣun. Lórí àwọn tó bọ́ lu president tó ṣẹlẹ̀, àwọn olóṣèlú tó ṣẹlẹ̀ torí pé wọ́n pa àwọn tó pa yẹn. Wọ́n ṣèwádìí o. Wọ́n sì ṣèdájọ́ tó dó lórí wọn ká ti rọ wọ́n. Wọ́n tún sọ pé election local government tó ṣẹlẹ̀, káwọn tó jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́, àwọn ọmọ Ọ̀ṣun State yìí, wọ́n kálukú jókòó lé ara rẹ̀, wọ́n má fẹ̀mí ara wọn séwu.
Ẹ ní sọ báwọn, ẹ sì sọ pé kẹ́nìkan má dìbò. Right wọn ni lórílẹ̀-èdè
Ojúṣe ọmọ Nàìjíríà ni láti jáde dìbò.
Ẹ ní sọ pé kẹ́nìkan
Ojúṣe iléeṣẹ́ ọlọ́pàá ni láti ṣààbò bo ẹ̀mí àti dúkìá aráàlú.
Torí ẹ̀ làwọn elétò ààbò wà fún, àwọn ó ṣe ètò ààbò fún wọn ni. Ẹ ní sọ pé kẹ́nìkan má jáde. Ẹ wo ní báyìí, ẹ já bọ́ sí ẹ̀ka ìpolówó ọjà wa, ẹ kú kalẹ̀.
Gbogbo ìlú Òkè Ìwò, ẹ kú oríire o. Ilé iṣẹ́ ìṣègùn ìbílẹ̀ tá a ti ń gbórúkọ rẹ̀ lọ́jọ́ tó ti pẹ́ ti gbọ́sẹ̀ lera wà lú Òkè Ìwò wá. Kásà Kàlífà Herbal Therapy, ilé iṣẹ́ tó ń ṣèlú mọ̀ ká jẹ́ bí gógó bílẹ̀ ní Marathon Extra Bitters lárí wẹ́rẹ́ yìí o. Ìwọ náà wá dúró tẹ́tẹ́rẹ́, má fọ̀rọ̀ lera rẹ̀ ṣeré. Gbogbo tó ń ṣe é, wá ṣàlàyé ẹ̀ fún Kàlífà Herbal Therapy. Monday, February 17, ọjọ́ 17 oṣù kejì lọ́sẹ̀ lera yà bẹ̀rẹ̀ títí di Saturday, February 22, ọjọ́ 22 oṣù kejì. ₦2,000 péré lówó káàdì. Inú ẹ̀ náà lẹ́yìn ti gba Marathon Extra Bitter big bottle. Ẹ máa bọ̀ nídìí àrà ọjà ìsíá Òkè Hò lọ́dọ̀ bàbá mẹ́ta àjànóró. Gbogbo ẹ̀yin ti lérò ìsẹ̀mílẹ̀, ìlíà, ìlúà, òtú, ìgànnà, Ayétòrò òkè, Ayétòrò lé, ìwéré àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ máa dàgìrìbọ̀ wá ṣètọ́jú ara yín o. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí ni ẹ máa pè: 09069234633, 09069234633. Kàlífà Herbal Therapy ló pé àìsàn òṣè dúró wò.
Ẹ káàbọ̀ padà. Ẹ àlejò wa, ẹ bá wa kí àwọn aráalé kẹ́ ẹ sì dárúkọ yín, kẹ́ ẹ dárúkọ iléeṣẹ́ eléyìí tí ẹ wá ṣojú.
Adúpẹ́. Ẹ jẹ́ àkọ́kọ́ kí Ọlọ́run tí ó fún wa ní oore ọ̀fẹ́, tó fún wa ní ẹ̀mí àti àlàáfíà tí a tún fi ń jẹ́ èèyàn láàárọ̀ yìí. Adúpẹ́ fún wíwà rẹ̀ pẹ̀lú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Ọlọ́run bá mi kò nífẹ̀ẹ́ ẹnìkọ̀ọ̀kan wa lẹ̀.
Àmín o.
A kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, ẹ̀yin olólùfẹ́ iléeṣẹ́ SIP 89.1 FM, wípé ẹ kú tẹ́tí sí ní gbogbo. Ọlọ́run bá mi yóò ṣe dáadáa fẹ́nìkọ̀ọ̀kan wa. Orúkọ tèmi ò yí padà, Adémọ́lá Alábí Adéẹ̀yọ̀, tí mò ń sojú fún iléeṣẹ́ Khalifa Herbal Therapy, iléeṣẹ́ tí ó ń pọn egbòogi Marathon Extra Bitters.
Marathon Extra Bitters. Ẹ à ń gbọ́ ìpolówó káàkiri wípé ètò kan ó ń lọ lọ́wọ́. Ẹ ṣé ẹ lè ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ fún àǹfààní àwọn tí wọ́n ti ráàyè Láti gbọ́ nípa ìpolówó ọ̀hún tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni, ètò tó ń lọ lọ́wọ́ eléyìí tí iléeṣẹ́ Khalifa Herbal Therapy gbé kalẹ̀, òun náà la pè ní ọ̀sẹ̀ ìlera tí àwọn olóyìnbó ń pè ní Health Week. Ó sì ti bẹ̀rẹ̀ láti ìjẹta, ọjọ́ Monday. Òní ní ọjọ́ kẹta báyìí. Ó túmọ̀ sí wípé nínú ọjọ́ 6 tá a lò àti lo ẹlẹ́ẹ̀kẹta ló ń lọ yìí ní ìlú Òkèhò, ní agbègbè Ìsìà ní Ìdí Àrá. Níbẹ̀ ni a kalẹ̀ sí lọ́dọ̀ Àjànà Orò àti bàbá mẹ́ta. Níbẹ̀ ni a wà tí a ti ń dá àwọn èèyàn lóhùn. Yóò sì wù mí, ìwọ tó ń gbọ́ mi fún ìgbà àkọ́kọ́ tàbí ìwọ tí ń gbọ́ ò tiẹ̀ rí bí nǹkan kan, ohun tí mò ń pe àkíyèsí rẹ sí ni wípé ọ̀nà ọ̀run ò jìn, àfikọ́ lọ́wọ́n ọ̀dà kankan mọ́ tí ìjà mọ̀nà bẹ̀. Ṣùgbọ́n bí èèyàn bá ṣe àmì náà nígbà míì, a lè sọ wípé kò fẹ́ ràn tó.
Àmì ọ̀ràn.
Kò ràn.
Ìgbésẹ̀ ni.
Ìgbésẹ̀ ni. Bí ó ṣe pé kéèyàn tọ́jú ẹ̀mí ara rẹ̀. Ọlọ́run náà sì sọ wípé ká tọ́jú ẹ̀mí wa, ká má jẹ́ kí ẹ̀mí wa ó kàn jábọ́ ní àbáàdì, toró fẹ́ràn wa gan. Eléyìí náà ló fi fi wá sí orí ilẹ̀ ayé wípé ká máa gbádùn. Ṣùgbọ́n ẹni tí ó bá wà tí ò lálàáfíà, irú ìgbádùn wo la rò pé irú ẹni bẹ́ẹ̀ lè gbá? Kò sí. Eléyìí náà ni iléeṣẹ́ Khalifa wò pé ókè, bí a ti ń lọ káàkiri Òkè Ògùn, ó ṣe pàtàkì sí iléeṣẹ́ yìí àti sí ẹni tó ní láti rí wípé ìgbáyégbádùn àwọn èèyàn níbẹ̀ ó ṣe kókó, ó sì ṣe pàtàkì.
Fún àǹfààní àwọn ènìyàn tí wọ́n ẹ̀ṣẹ̀ ń gbọ́ yín fún ìgbà àkọ́kọ́, ọjọ́ wo gan ni kìnìún yóò kẹnubọ̀pọ̀ kí wọ́n lè mọ̀ bí wọ́n ṣe múra?
Ẹ ṣeun jàre. Ọjọ́ Sátidé tó ń bọ̀ yìí, lọ́jọ́ 4 ó ní ètò yóò tẹnubọ̀pọ̀. Gbogbo àwa tí a ti wá, tí a ti láǹfààní láti ra egbòogi kan tàbí òmíì, àyè sì tún wà fún wa láti wá fún àyẹ̀wò ibi tí a bá dé, tàbí àti ìra gbogbo àwọn egbòogi tó yẹ ká rà fún ìlera ara wa. Ẹ jẹ́ á wá kó tó di ọjọ́ Sátidé, torí wípé tí ó bá ti kọjá Sátidé, iye tí wọ́n ń tà tẹ́lẹ̀ òun náà ni wọ́n padà máa rà báyìí o.
Ẹ̀dínwó wà lórí ẹ̀ báyìí.
Ẹ̀dínwó wà lórí ẹ̀ báyìí. Òun náà la fi ń tẹnumọ́ pé ₦2,000 náà wọ́n ní káwọn èèyàn ó mú wá. Nínú ₦2,000 yìí, a rí wípé wọ́n gba big bottle Marathon Extra Bitters, wọ́n á gba káàdì, wọ́n á sì ṣe àyẹ̀wò fún wọn lọ́fẹ̀ẹ́. Big bottle yìí, 3,500 là ń tà, káàdì ₦1,000. Tí wọ́n bá débẹ̀ tí wọ́n ṣàyẹ̀wò, tá a bá lọ sọ́sibítù òyìnbó náà, àmọye tó lè jẹ́. Ṣùgbọ́n níbí yìí, ọ̀fẹ́ ni, lẹ́yìn pé tí wọ́n bá yẹ̀ wá wò tán, àwọn egbògi tí àwọn bá kọ fún wa gẹ́gẹ́ bí ohun tá a lò tá a bá délé, ó ní à ń rọ̀ wọ́n wípé kí wọ́n mú chẹ́ńjì díẹ̀ lọ́wọ́, Kó má jẹ́ wípé ₦2,000 yìí nìkan ni wọ́n mọ̀ mú bọ̀, tó ló ń da ọ̀pọ̀lọpọ̀ láàmú.
lọ́wọ́ sí.
A sì mọ ibi tí àwọn èèyàn ti ń wá, bí owó ṣe pọ̀ tó ń gbòòrò, tá a gbọ́dọ̀ wí kò kù kọ́lọ́n dákun mọ́ fi wọ́n wa.
Àmín o.
Bí ẹ bá ń bọ̀, ẹ rí dájú wípé ẹ mú ṣéǹjì díẹ̀ lọ́wọ́, tó fi jẹ́ wípé tẹ́ ẹ bá ti ṣe àyẹ̀wò tán, àwọn oògùn tí wọ́n bá kọ fún wa,
a lè ráǹfààní láti rà á.
Kó tó di pé màá béèrè léyìí, a wà á dé ẹ̀ka ìpolówó ọjà Khalifa. Kó tó di pé a wà á lọ sẹ́ka ìpolówó ọjà wọn, irú àìsàn wo àbí ó lójú àìsàn eléyìí tí wọ́n lè gbé wá tí a sọ pé eléyìí ni a bá wọn dá lóhùn o, eléyìí kò ní í sáàyè fún irú eléyìí, àbí gbogbo èèyàn náà ló láǹfààní láti lè wá?
A dúpẹ́ fún ìbéèrè tí ó dáa yìí. Ṣe rí ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń gbọ́ wa ń lé, ohun tí à ń gbìyànjú láti sọ ni wípé gbogbo èèyàn ló lè wá, lọ́kùnrin àti lóbìnrin. Ṣùgbọ́n ohun tó ṣe kókó ń bẹ̀ ni wípé àwọn nǹkan méjì kan wà táwọ̀ yìí débẹ̀. Àìfẹ́ kí àwọn èèyàn dára wọn láàmú wá látàrí nǹkan méjì yẹn. Alákọ̀ọ́kọ́, ó ní ẹni tí ojú rẹ̀ bá ti relé, tí ò rí nà mọ́ rárá, kò sí ní tá a fẹ́ ṣe lé lórí. Béèyàn bá wá, tó bá kàn wá fún àìsàn ara míì, òun ló kù.
Wọ́n ṣàyẹ̀wò fún un.
Tí wọ́n ṣàyẹ̀wò fún un. Ṣùgbọ́n pé ojú yìí o kò rí nǹkan kan mọ́ o, kò sí ìtọ́jú fún ní iléeṣẹ́ Khalifa Herbal Therapy.
Ó lè wà fún bòmí o.
Ó lè wà fún bòmíì, torí pé tí àwa dì lọ́wọ́ tá a sì gbàgbọ́ ni wípé kò ní dáa ká sọra wa di adìkúta mẹ́rù ẹni ò fúyẹ́.
Àbí?
N tí a ní a lè fún yàn ìlàfímọ́ sọ pé àìdìkẹ́rù ẹni ó bá wá àáyà tún mú kúrò ń bẹ̀ ni. So ẹni tó bá ní irú ìpèníjà yìí, kò sí àyè fún. Lábẹ́ bẹ́ẹ̀, òun náà ni wípé ẹni tí ó bá ní ìju, obìnrin tó bá ní ìju tí wọ́n ti sọ fún pé tó eléyìí o, iṣẹ́ abẹ ló kàn, tí ẹnìkan bá sọ fún wípé wọ́n ló bí bí ọmọ ni, Ó dàbí ẹni pé àwa òun ṣerú rẹ̀ lọ́dọ̀ tiwa.
Ẹ̀yin ó jò mọ̀ òótọ́ pé lọ ṣiṣẹ́ abẹ tí wọ́n ní
lọ ṣiṣẹ́ abẹ o, ṣùgbọ́n kíní ìyá tún máa hù jáde tí wọ́n bá ṣiṣẹ́ abẹ tán, ntí kò fi ní hù mọ́ làwa ó fún.
lẹ́yìn ó fún
So ẹni tó bá ti ṣe rí, tó ti ṣiṣẹ́ abẹ rí, tó wá tún dàbí ẹni pé ó tún kíyèsí wípé kíní yìí tún fẹ́ máa gbéra sọ, agbára wà fún yẹn ní ọ̀dọ̀ tiwa.
Ṣùgbọ́n tó ti wà lára rẹ̀ tẹ́lẹ̀.
Ṣùgbọ́n ètò ti wà lára tó ti full, tí kíní ìbá dára ẹlòmíì, ojoojúmọ́ ni ọmọ ṣe é là rẹ̀ tí ò ní ní ọjọ́.
Ìjú yìí o.
Ìjú yìí, a sì rí i pé ikùn rẹ̀ ó ṣe dòǹdẹ̀ ni.
Bí olóyún.
Bí olóyún, kò sì sí nǹkan kan bẹ́ẹ̀.
Àwọn míì ò tiẹ̀ mọ̀ kí pé Ọlọ́run ọ̀sẹ̀ rò láyọ̀.
Ọlọ́run ṣẹ̀rù láyọ̀, kò sì sẹ́rù kankan bẹ́ẹ̀, omi ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kọ́lọ́ mọ̀ jẹ́ kí á rí ìdààmú ayé.
Àmín.
So bá a bá ti nírú ẹ̀, ẹ má wulẹ̀ já wa. Ṣùgbọ́n táìsàn ara míì bá ń bẹ tí ń dà wá láàmú, tí èsè torí ìju, ẹ lè wá ọjà nǹkan méjì. Ṣùgbọ́n àwọn àìsàn yòókù, jẹ̀díjẹ̀dí ni o, orí ń fọ́ mi ni o, bóyá orí apá ọ̀tún àbí apá òsì,
Àbí iwájú orí, àbí ẹ̀yìn orí.
Àbẹ́yìn orí. Tàbá rí wípé jẹ̀dí ń dà wá láàmú, tàbá ní infections tó jẹ́ wípé ẹnìkan pè láti ìlérò, òun tọ́jú ara rẹ̀, kò tọ́jú ọkọ, infection ò lè lọ, àfi kẹ́yìn méjèèjì kẹjọ wá
Kẹ́ ẹ tọ́jú
Tọ́jú ara yín papọ̀.
Bí ìyàwó bá tọ́jú ara ẹ̀, tí ọkọ tí ọkọ tọ́jú ara ẹ̀, wàhálà ni yóò wá dàbí àbíkú tó so lóògùn dèké.
Ọkọ náà kò tọ́jú lóògùn dèké.
Àwa ò fẹ́rù rẹ̀. Ẹ̀yin méjèèjì òun lọ, bó tiẹ̀ lè jẹ́ pé àwọn ọkùnrin alágídí ọkàn àìfẹ́ yọjú sírú nǹkan báyìí.
Ẹ̀yin ọkùnrin lágídí.
Ẹ ẹ ọ̀hún ọ̀dà.
Obìnrin náà wàá mọ bó ṣe lè tan ọkùnrin wá. Àbí?
Bóyá ìwọ náà ló tún bá wa.
Ẹ jáde òkè lọ́hùn ká polówó Khalifa.
Ẹ ṣeun, ẹ
Àbádé àtúnbà béèrè àwọn ìbéèrè eléyìí tó kàn ẹ́ kù kalẹ̀.
Gbogbo ìlú Òkè Ìwò, ẹ kú oríire o. Ilé iṣẹ́ ìṣègùn ìbílẹ̀ tá a ti ń gbórúkọ rẹ̀ lọ́jọ́ tó ti pẹ́ ti gbọ́sẹ̀ lera wà lú Òkè Ìwò wá. Kásà Khalifa Herbal Therapy, ilé iṣẹ́ tó ń ṣèlú mọ̀ ká jẹ́ bí ìdógò bílẹ̀ ní Marathon Extra Bitters lárí wẹ́rẹ́ yìí o. Ìwọ náà má dúró tẹ́tẹ́rẹ́, má fọ̀rọ̀ lera rẹ̀ ṣeré. Gbogbo tó ń ṣe é, wá ṣàlàyé ẹ̀ fún Khalifa Herbal Therapy. Monday, February 17, ọjọ́ 17 oṣù kejì lọ́sẹ̀ lera yà bẹ̀rẹ̀ títí di Saturday, February 22, ọjọ́ 22 oṣù kejì. ₦2,000 péré lówó káàdì. Inú ẹ̀ náà lẹ́yìn ti gba Marathon Extra Bitter big bottle. Ẹ máa bọ̀ nídìí àrà ọjà ìsíá Òkè Hò lọ́dọ̀ bàbá mẹ́ta àjànóró. Gbogbo ẹ̀yin ti lérò ìsẹ̀mílẹ̀, ìníà, ìlúà, òtú, ìgànnà, Ayétòrò òkè, Ayétòrò lé, Ìwéré àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ máa dàgìrìbọ̀ wá ṣètọ́jú ara yín o. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí ni ẹ máa pè: 09069234633, 09069234633. Khalifa Herbal Therapy ló pé àìsàn òṣè dúró wò.
Bóyá kí n ṣe àtẹnumọ́ eléyìí kó tó di pé ìbéèrè mi ò wáyé. Gbogbo àwọn tí ń pè wá láti irú Ìwéré, láti Ìjìó, láti ọ̀nà bọ́dà lọ Ayégún bọ́dà, ohun tí à ń sọ ni wípé tẹ́ ẹ bá wá fún àyẹ̀wò ní ìlú Òkè Ihò, àǹfààní wà tó jẹ́ wípé tẹ́ ẹ bá fẹ́ tún àwọn oògùn yìí rà lọ́dọ̀ ìyá Umaru nílùú Ìjìó lẹ́ẹ̀tì máa ra àwọn oògùn yìí, kò ní nílò pé ẹ tún ṣẹ̀ṣẹ̀ ń padà wá sí ìlú Òkè Ihò. Ṣùgbọ́n fún àyẹ̀wò láti lè mọ ibi tí nǹkan kù sí, ẹ sì já ṣàlàyé fún wa, kìí ṣe àyẹ̀wò wípé má jẹ sùn, má jẹ kẹyìn, má jẹ dòdò, òun ni àyẹ̀wò tá à ń sọ yìí. Kí ló fa ìṣòro tí ń bẹ nínú àgọ́ ara yìí? Ọ̀nà àbáyọ ó sì ti wà nílẹ̀. Ṣùgbọ́n wípé ẹ ńgbà bá ṣe tán, wọ́n lè péjọ 3 lókù tí wọ́n tó wọ́n kọjá lọ, bẹ́ẹ̀ kọ́ o, kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ tiwa o. Ẹlòmíì lè sọ wípé òun inú rírun ìgbà gbogbo òun ló rùn òun. Kí ló fa inú rírun yìí? Ìdí rẹ̀ làwọ̀ wà nínú àyẹ̀wò yẹn. Tá a bá ti mọ tó fà á, egbògi tí ó lò, tí ó lọ fi tí ó lọ dìgbò tí ó lọ wú Egbò yẹn ò ní àwa ò fún.
Tí ó wú egbò rẹ̀.
Ṣùgbọ́n wípé àyẹ̀wò mọ́jata mọ́jẹyọ̀, kò sí Nílé iṣẹ́ ti Khalifa Herbal Therapy.
Kò sí nílé iṣẹ́ yín.
Yàtọ̀ sí ọ̀sẹ̀ ìlera eléyìí tí ẹ gbé kalẹ̀ yìí, tí àwọn èèyàn tí wọ́n bá nílò àwọn nǹkan yìí, ṣé àǹfààní kí wọ́n mọ àwọn ibi tí wọ́n lè ti rí àwọn nǹkan rà, ṣàǹfààní ẹ̀ wà?
Ẹ ṣeun. Lọ́wọ́lọ́wọ́ nílùú Òkè Òta wà yìí, ní ọjà Ìsìá ní ìdí àrà lọ́dọ̀ Àjànà Orò, ẹ rí àwọn egbògi yìí ń bẹ̀ tá a bá kúrò tán, torí wọ́n ti bá wa ta tẹ́lẹ̀.
Tẹ́ bá kúrò ńbẹ̀ tán, èyí ó tún rí ńbẹ̀.
Tá a bá kúrò lọ́jọ́ Sátidé, àwọn egbògi yìí yóò sì wà ńbẹ̀.
wà ńbẹ̀.
Wà ńbẹ̀.
Ẹ̀yin àwọn tí ń gbọ́ wa lágbègbè sẹ́yìn, à ń bẹ ní ilé bàbá wa Ìsáyà Ọ̀kẹ́ ní ẹ̀gbẹ́ Emperor Filling Stations ní Barracks nílùú Ìṣẹ́yìn. Àwọn kan ń gbọ́ wa lọ́yọ̀ọ́ náà, iléeṣẹ́ rédíò yìí ọ̀kàrẹ̀ láì, torí wípé ọwọ́jà rẹ̀ ọ̀kálé ó sì kákó. Adúpẹ́ fọlọ́n. Ní Ọ̀yọ́, à ń bẹ ní Ilé Ọ̀párẹ̀mí Ọlọ́dà ní ojú odò ẹran ní Owódé nílùú Ọ̀yọ́. Tẹ́ bá ti dé Olúwatóbi Food Canteen, ẹ̀yin ẹ béèrè ilé Ọ̀párẹ̀mí Ọlọ́dà.
Ọlọ́dà.
Níbẹ̀ ni wọ́n ti rí. Ní Ṣakí, torí wọ́n ń gbọ́ wa ń bẹ̀ náà, àwọn tí wọ́n wà ní Tèdè, Àgọ́ Ààrẹ, Sẹ̀pẹ̀tẹ̀rí, Àgọ́ Àmọ́dù, Ọ̀jẹ̀ Owódé, wọn ò nílò láti wá sókè o. Àyẹ̀wò yìí náà ń lọ lọ́wọ́ ní Ṣakí, ní Rafiaq filling stations tó wà ní Kọ́láwọlé Junction nílùú Ṣakí, nínú ilé epo yìí gangan.
Ní Ṣakí báyìí. Lágbègbè bo?
A jẹ́ pé gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa láti ibi Ìgbòho, Kìṣí, Ìgbẹ́tì, Ọ̀gbọ̀rọ̀, Àgbọ̀nlẹ̀, kan máa lọ sí Ṣakí.
Níbẹ̀ ni ọ́fíìsì wa Ìgbòho, Kìṣí, àwọn lè lọ sí Ṣakí. Níbẹ̀ ni wọ́n ti rí ìdáhùn sí àwọn ìbéèrè.
Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ tẹnu mọ́ nǹkan kan sà nípa ọ̀rọ̀ tí oní price sẹ́yìn pẹ́lú mi kò mọ ọ̀rọ̀ gbọ́ dáadáa. Mo fẹ́ jẹ́ ẹ tẹnu mọ́ torí wọ́n lè débẹ̀, wọ́n lè ní 2,000 lágbọ́ lórí síìpù o.
Ó tiẹ̀ ṣẹlẹ̀ lánàá bẹ́ẹ̀. Ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ohun tí à ń gbìyànjú láti sọ ni pé fún torí pé ẹlẹ́gbẹ́ pa ṣe ní promo ni àkànṣe wọn ní àdàpè ní ọmọ mi ń jalè tí a ní ń fẹ́ wọ́.
Fẹ́ wọ́.
N tí adọ́gbọ́n ṣe òun náà ni wípé ká ṣe níṣe bíi promo tí àwọn èèyàn fi láǹfààní láti rọjà yìí ní ẹ̀dínwó.
ẹ̀dínwó.
Ṣùgbọ́n tá à ń sọ ni wípé ₦2,000 ta ni kí wọ́n mú dání, 2,000 yìí fún àyẹ̀wò, fún káàdì àti bíbùn wọn ní Marathon Big Bottle.
Àyẹ̀wò wà ńbẹ̀. Bíbùn.
Bẹ́ẹ̀ lọ jẹ́.
Ẹ emphasize sórí bíbùn yẹn.
Torí pé 3,500 ni wọ́n ń tà á Ní ìta.
Níta. Kí wọ́n wá gbà pé Kí wọ́n gbà pé wọ́n fẹ́ bùn àwọn ni.
tí ó bá sí ẹ̀dínwó. A fẹ́ bùn wọn torí káàdì tá a fẹ́ gbà ₦1,000 ni.
Marathon Big Bottle yìí, kí ni tiẹ̀ ní àwọn iṣẹ́ tí bóyá ẹni tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ lò fún ìgbà àkọ́kọ́, kí ni àwọn iṣẹ́ tó jẹ́ ògbóǹtarìgì tí ó ṣe lágọ̀ọ́ ara wọn?
Ọ̀ka ìlà ẹ ṣe rí Marathon Big Bottle àti small bottle, agbára kan náà ní bẹ́ẹ̀ nù rẹ̀. Ṣùgbọ́n a ṣe 100 ml, ìyẹn la pè ní kékeré, ike kékeré tó jẹ́ pé tẹ̀yìn bá fẹ́ lò nílò ẹ̀kan, èyí ó kàn dájẹ́ ni. Ṣùgbọ́n nílá yẹn, a lè rí tó kékeré yẹn mẹ́rin nínú rẹ̀ Ni a fi máa ń pè ní big
ẹ̀.
Big
bottle. Alright, ṣe rí Marathon yìí, a ṣe ní ọ̀nà wípé kò sí ní tẹ́ ẹ bá lò mọ́, ntí bá ń ṣe yín, ntẹ́ ẹ fi lò pọ̀ mọ́ Marathon òní yóò sọ. Àpẹẹrẹ, ẹni tí ó bá ní ibà ní ìsìn, tẹ́yìn bá ní ibà, ordinary ibà, ṣe mọ̀ pé ibà Ló wà.
Ibà oríṣiríṣi ló wà.
Tó bá jẹ́ normal ibà, ọkàn rọra mú iyọ̀ díẹ̀, ó fi sínú Marathon Extra Bitters, yóò gbé mu, ibà yẹn ó lọ.
Bí òdiwọ̀n bí òdiwọ̀n wo?
Ní Tí ó bá jẹ́ ike kékeré yẹn, ẹyọ kan rẹ̀ ló tù sínú kọ́ọ̀pù tí ó ra bu iyọ̀ díẹ̀
A jẹ́ pé yóò dá ńláńlá òun sọ́nà mẹ́rin.
Ẹ o, ṣùgbọ́n tó bá jẹ́ wípé ibà kú òkú, èyí tá à ń sọ yìí, bóyá typhoid, yóò lò pẹ̀lú ọsàn òroǹbó, yóò fi iyọ̀ díẹ̀ sínú ọsàn òroǹbó tí sínú Marathon Extra Bitters tí yóò gbé mu. Yóò lò láàárọ̀, yóò lò lálẹ́. Nígbà tí ó bá lò láàrin ijọ́ 4, ó di dandan. Tí ó bá jẹ́ ọkùnrin tí ọ̀pá ọ̀jọ̀gbọ̀n ò lè sán kónkó dáadáa lórí omele Tọ̀hún àǹkó wa.
tọ̀hún.
Tí ó bá rí bẹ́ẹ̀, irú ẹni bẹ́ẹ̀ yóò kọ́kọ́ jí láàárọ̀ kùtùkùtù hàì, yóò jẹ odidi orógbó kan. Tó bá ti jẹ orógbó yìí, tó jẹ tán lẹ́nu, yóò bu, tó bá jẹ́ pé ike kékeré ni, yóò dà mu. Tó bá jẹ́ pé ike ńlá ni, Yóò dà sọ́nà mẹ́rin, yóò mú lé
yóò dà sọ́nà mẹ́rin.
Orógbó.
Orógbó yẹn.
Kó jẹ orógbó sàmùsàmù, kó gbé Kó gbé mì.
Kó jẹ orógbó sàmùsàmù, kó gbé mì. Kó wá mu Marathon lé lórí.
Ọkùnrin dé.
Tó bá lò, ọkùnrin dénú. Nígbà tí ó bá ṣe bẹ́ẹ̀ láàrin ọjọ́ 2, ọjọ́ 3. Ohun mìíràn tó tún wà ní wípé àwa tá a bá ní ẹ̀jẹ̀ ríru, tí a ní BP, high blood pressure, ohun tí à ń sọ ni wípé ẹni bá nírú ẹ̀ lára yóò lo Marathon Extra Bitters pẹ̀lú oyin síbí 2.
Oyin gidi.
Oyin gidi tí èsì gbàrọ̀ gbùdù. Ṣe wá rí Fún ẹlẹ́jẹ̀ ríru.
Fún ẹlẹ́jẹ̀ ríru.
Tí a bá tún rí ẹni tó dàbí ẹni wípé ó ní infection tí ó ń bẹ nínú àgọ́ ara rẹ̀, yálà obìnrin, ṣe mọ̀ pé ọkùnrin míì náà àti ṣẹ̀yọ́ a máa nira. Bẹ́ẹ̀ náà ní bẹ nínú àgọ́ ara obìnrin náà. Tó bá jẹ́ pé a ní irú àwọn tó rí báyìí, yóò lo Marathon pẹ̀lú ọsàn òrombó, òní yóò fi máa lò ó. Àwa tẹ́gun ara bá máa ń le, tí tí iṣan ti kálẹ̀, wọ́n lo Marathon yìí pẹ̀lú àdí ẹ̀yán, àdí dúdú.
tó máa ń ro,
Tẹ̀ bá kà ní ìsìn, ó ti ń lọ bí oríṣi bíi 8.
A jẹ́ pé gbogbo lè ṣe ni.
Gbogbo nìṣe ni, torí pé egbògi tá a papọ̀ sínú Marathon Extra Bitters, egbògi bíi 18 ni.
Ẹ pé tí a bá tú yín kalẹ̀, ẹ máa sọ lọ́tún, ẹ máa sọ lọ́sì.
ń bẹ lára, ń bẹ lára.
Ṣùgbọ́n ìbéèrè tí mo fẹ́ bi yín ni pé Àwọn míì tí wọn ò láǹfààní láti gbọ́ ètò tá à ń ṣe yìí, tí wọ́n sì ra Marathon big bottle tàbí small bottle, ṣé gbogbo àwọn bí wọ́n ṣe lò yìí ẹ ti kọ́ sára rẹ̀?
Extra. Ẹ o. Ọ kábíyèsí Elédùmarè, torí pé a ti ṣe é ní ọ̀nà tìgbàlódé, kì í kàn ṣe àgbo abùókorò lẹ́nu. Nínú páálí rẹ̀, leaflet kan bẹ́nu ẹ̀ tó sọ bí wọ́n ṣe lò ó.
Lédè òyìnbó nìkan àbí ti Yorùbá náà?
À ń bọ̀ jẹ́ wípé NAFDAC ọ̀gbà láàyè kò gbà wá láàyè láti fi èdè Yorùbá kọ́. So a ṣe níṣe standard, international standard, torí tá à ń sọ yìí, Marathon, ìgbà tí ọ̀gá wa lọ sí Saudi, Marathon bá wọn lọ ní ilẹ̀ London. A ní àwọn kan gbà tá a lọ sí Jẹ̀bú tí wọ́n béèrè fún, tá a bá wọn send ẹ̀ sí London àti America. Ó túmọ̀ sí wípé kì í ṣe local standard, standard.
Ó ti di international
Ìdí nu tá a fi jẹ́ wípé òyìnbó la gbọ́dọ̀ fi kọ leaflet tí ń bẹ nínú rẹ̀.
Ara rẹ̀.
Bí o ṣe ẹ jẹ́ á súnmọ́ àwọn ará ilé, bóyá wọ́n ní ìbéèrè kan tàbí méjì tí wọ́n fẹ́ béèrè nípa Marathon. 07047700064, tàbí tá a sì ní àwọn tó fẹ́ tí wọ́n ti wá síbi
Tí wọ́n fẹ́ sọ̀rọ̀ Àti ń lò
tí wọ́n sì fẹ́ sọ̀rọ̀.
Ó rí bẹ́ẹ̀ o.
Hello.
Hello sir.
Yes, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀ sir.
Orúkọ yín, bọ́lẹ̀ tí ń pè yín o?
Láti là ti ń pè yín, ìlú mọ̀ọ́ká.
Náà à ń gbọ́ yín o, ìlú mọ̀ká láti là látẹ̀.
Irú oògùn tẹ́ ń sọ yẹn kò tí ì dé ọ̀dọ̀ wa ń bíbà yìí.
A ní oríṣiríṣi àwọn ìlú táwọn èèyàn ti ń wá, kò ì débẹ̀ yẹn. Ṣùgbọ́n ní ìjẹta, àwọn èèyàn wá láti Gbóòrà, wọ́n wá láti Gàngàn, wọ́n wá láti Ẹlẹ́kọ̀ọ̀kan. Ẹ̀yin náà lè wá Làlátẹ̀, ò jìnnà sí wa láti wá. Ẹ o. A sì ń ṣe oore ọ̀fẹ́ kan fáwọn tọ́nà wọn bá jìn.
Kò sí ìlú tí ó súnmọ́ àwọn ìlú yẹn.
tó jẹ́ pé Àì dá wọn dúró jù, á rí dájú pé a tètè dá wọn
dá wọn lóhùn
kí wọ́n lè tètè padà.
Ilé. So bẹ́yìn náà bá wá, á tètè dá yín lóhùn. Ẹ lè
Ṣe ti gbọ́ bá wọn? 07047700064, 070477000, fún àǹfààní àwọn alágbàtà eléyìí tí wọ́n wà. Kí ẹ ní nǹkan kan tẹ́ fẹ́ sọ fún wọn.
Àwọn tí wọ́n bá fẹ́ jẹ́ alágbàtà Marathon Extra Bitters, oore ọ̀fẹ́ wà ní àwọn ìlú tó sún mọ́ wa yìí. Ẹ o, ẹ pè nọ́mbà yìí: 09069234633. 09069 23 46 33.
69 23 46 33.
Nọ́mbà tẹ́ lè pè sínú tí wọ́n bá fẹ́ jẹ́ alágbàtà nígbà àwọn kàràkàrà àbí tí a wà yìí.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ ti wà ń bẹ̀ o. Ah, wọn à lò ó.
Ojú òpó yẹn ọ̀tọ́ nù.
07047 fún ẹ̀yin tẹ́ ẹ bá ní ìbéèrè lórí Marathon Extra Bitters, tẹ́ ẹ bá fẹ́ béèrè lórí ẹ̀, àbí ẹ̀yin tẹ́ ẹ ti lọ síbi ọ̀sẹ̀ ìlera eléyìí tí wọ́n gbé kalẹ̀. Hello.
Hello.
Ẹ Ìbílẹ̀ tí pé o náà.
Hello, ẹ káàárọ̀ o.
Láti gbé ọ̀rà.
Láti lè gbọ́ ẹ káàárọ̀ o.
Náà máa ń gbọ́ yín o.
Lórí ètò marathon náà ni a béèrè pé àwa náà mọ̀ pé bó ṣe ní yẹn. A fẹ́ gẹ́gẹ́ bí àwọn bàbá wa yẹn wọ́n bá wa introduce ẹ̀ sí igbó ọ̀rà ó lè súnmọ́ Ìbàràpá.
Ṣe rí ìrànlọ́wọ́ kan tẹ́ ẹ kọ́kọ́ lè ṣe fún wa ni wípé tá a bá rí àwọn tó ń ta irú àwọn nǹkan báyìí, bóyá chemist ni o, bóyá pharmacy shop ni o, bóyá àwọn tí sì ń ta omi mu tó dáa tíjọba fọwọ́ sí, tí a bá rírú wọn tí wọ́n jẹ́ alágbàtà, yóò rọrùn fún wa, ṣùgbọ́n àkànlè wa kò dálẹ̀ nígboro.
tí wọ́n jẹ́ alágbàtà.
Nǹkan tó wá ṣẹlẹ̀ ní pé mi igbó ọ̀rà ni mo ń gbé. Yóò wá sí àràǹtì. Sátidé tó wá pè yàn, òun ni màá ṣèké. Ṣé tí n bá fẹ́ wá sí sáìdì ibẹ̀ yẹn, tí n bá pè wọ́n lẹ́yìn ètò, wọ́n lè dá mi lóhùn?
Á dá yín lò, ṣùgbọ́n Ìṣẹ́yìn lẹ máa wá.
Bíi Monday.
Ìṣẹ́yìn lẹ wá. Ẹ ò tẹ́ ẹ bá ti pe nọ́mbà tí mo pè lẹ́ẹ̀kan yẹn, màá tún nọ́mbà yẹn pè. Nọ́mbà yẹn lẹ́ pè tí ó tọ́ yín sọ́nà bẹ́ẹ̀ sì rìn ní Ìṣẹ́yìn.
Ẹ mo ti kọ nọ́mbà yẹn sílẹ̀.
Ẹ màá pè fún yín nìyí, ẹ ti kọ́ lẹ̀.
Ó dà sà. Ó dà.
Ẹ kò síjọ́ tẹ́ ẹ wá láàrin ọ̀sẹ̀ láti Monday tí Saturday nílùú Ìṣẹ́yìn tẹ́ ẹ bá wa ń bẹ̀.
Ní báyìí, ṣe ẹ̀ níjà máa dágbére wẹ́rẹ́wẹ́rẹ́ torí àkókò wa.
Ẹ bí a ṣe ń dágbére, ẹ jẹ́ mọ́ sọ fáwọn èèyàn pé aago 8 là ń bẹ̀rẹ̀, aago 5 là ń parí. Kò sì sí àfikún ọjọ́ tó bá ti di Sátidé, torí ìlú míì tó ń bẹ tí a Tí wọ́n ń retí wa.
Tí wọ́n tún ń retí yín.
₦2,000 náà ni ẹ mú dání fún owó àyẹ̀wò káàdì àti Marathon Big Bottle. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá ń gbọ́ wa, tẹ́ ẹ bá ń bọ̀, àwọn àǹfààní tí ẹ jẹ́ ń bẹ̀, òun náà ni à ń sọ wípé kẹ́ ẹ mú owó díẹ̀ lọ́wọ́ láti ra àwọn egbòogi tí à ń sọ nípa rẹ̀ yìí. Ẹ jẹ́ ń fi kún, ẹ má bínú, àwọn tá a wà ní Ìjó, tẹ́ ẹ bá ti wá fún àyẹ̀wò ní ìlú Òkè o, ọ̀dọ̀ ya Umaru tó wà ní Sábó nílùú Ìjó, Òun lẹ́ẹ̀tì máa lọ ra egbòogi yìí. Kò ní ìdípẹ́ ẹsẹ̀ tó ń padà wá sí òkè o, ṣùgbọ́n àwọn tá a wà nílẹ̀rò, tá a wà láyétòrò òkè, tá a wà ní Ìsẹ́mi, Ìlúà, Òkè Ihò, lọ́dọ̀ Àjànà Òrò, òun náà ni a mọ̀ wá. Nọ́mbà tẹ́ ẹ pè sí rèé o: 09069234633, 09069234633. Kò sígbà tẹ́ ẹ wá láàrin ọ̀sẹ̀ yòówù ní Ìṣẹ́yìn tẹ́ ẹ̀ ní bá wa ń bẹ̀ tàbí ní Ọ̀yọ́. Ẹ ṣeun o, àlàáfíà wa kò ní di fíafíà. Adémọ́lá Àlàbí ló ń sọ pé ire àtàánú yóò tọ̀ wá lẹ́yìn. À ń retí yín o.
Ẹ ṣé o.
Ẹ jẹ́ ká bọ́ sí ẹ̀ka ìpolówó ọjà wọn kó tó di pé àwa náà àmọ̀dágbére. Ẹ kú kalẹ̀.
Gbogbo ìlú Òkè Ìwò, ẹ kú oríire o. Ilé iṣẹ́ ìṣègùn ìbílẹ̀ tá a ti ń gbórúkọ rẹ̀ lọ́jọ́ tó ti pẹ́ ti gbọ́sẹ̀ lera wọ̀lú Òkè Ìwò wá. Kásá Kàlífà Herbal Therapy, ilé iṣẹ́ tó ń ṣèlú mọ̀ọ́ká jẹ́ bí ìdógò bílẹ̀ ní Marathon Extra Bitters lárí wẹ́rẹ́ yìí o. Ìwọ náà má dúró tẹ́tẹ́rẹ́, má fọ̀rọ̀ lera rẹ̀ ṣeré. Gbogbo tó ń ṣe é, wá ṣàlàyé ẹ̀ fún Kàlífà Herbal Therapy. Monday, February 17, ọjọ́ 17 oṣù kejì lọ́sẹ̀ lera yà bẹ̀rẹ̀ títí di Saturday, February 22, ọjọ́ 22 oṣù kejì. ₦2,000 péré lówó káàdì. Inú ẹ̀ náà lẹ́yìn ti gba Marathon Extra Bitter big bottle. Ẹ máa bọ̀ nídìí àrà ọjà ìsíà Òkè Hò lọ́dọ̀ bàbá mẹ́ta Àjànórò. Gbogbo ẹ̀yin ti lérò ìsẹ̀mílẹ̀, ìníà, ìlúà, òtú, ìgànnà, Ayétòrò òkè, Ayétòrò lé, Ìwéré àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ máa dàgìrìbọ̀ wá ṣètọ́jú ara yín o. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí ni ẹ máa pè: 09069234633, 09069234633. Kàlífà Herbal Therapy ló pé àìsàn ò ṣe é dúró wò.
Ẹ wà ní rí jù báyìí lọ lórí ètò àjímúná fún títà àárọ̀ yìí. Ọlárẹ̀wájú Álímì ló kọ tèmi. Àmọ́ pàdé ní aago 2 ọ̀sán sí aago 3 lórí ètò yín, ètò wa Sọ̀rọ̀ Sókè. Títí ìgbà náà, èmi ò ní kú o, ẹ̀yin náà ò ní kú, gbogbo apátápátá kájọ mọ́ fa ìkú dẹ́gbẹ̀rà. Ó dàbọ̀.
Bí ó ṣe jẹ́ gan lẹ́gbọ́n ohun gbogbo etí tó ní àǹfààní àti ọrẹ ọ̀fẹ́ láti máa gbọ́ wa gbọ́ ìròyìn àjímọ́ná títí òní. Adúpẹ́ lọ́wọ́ gbogbo yín pé ẹ bá wa gbọ́ tòní. Tó bá tún rí bẹ́ẹ̀, ẹ tún darapọ̀ mọ́ wa tó bá di déédéé àkókò kan náà ní ọ̀la. Ẹ má wàá gbàgbé, ìkéde àti ìpolówó ọjà yín ó ṣe kókó sì ṣe pàtàkì. Ẹ jẹ́ àtúnjọ fi ìpàdé sí aago 8 lálẹ́ òní lórí ètò Àṣà Àdáyébá. Abẹ́rẹ́kẹ́rẹ́ Àdégbìtẹ́ lórúkọ mi, mò ń dágbére lórí ìròyìn àjẹmọ́ná fún títí òwúrọ̀ òní wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣàì gbèmídébẹ̀ dandan.